Time for you to find out and to know the Darling Fiesta International Magazine is out once again with very sizzling issue, issue 3, here in Majestic Restaurant. On that day, ẹ̀yin tí wa, ẹ má gọ̀rọ̀ yín o. I'm not alone in the building. I've got Bolara Entertainment and I've got Paso POLY all the way from Nigeria, performing live at Majestic Restaurant on Friday, 27th December 2013.
Yes, o.
Not only Paso POLY, we also will be having on the bandstand Solek. Please don't miss it. Fiesta International Magazine is always there, hot, hot, hot and sizzling. You can't afford to miss it. We're coming all the way down to you. Don't miss it.
Yeah, because of those are black in UK, so I should do my own in music. Paso nínú POLY rí agúnjọ́. Magazine, Fiesta Magazine. La máa ṣe fi lọ́lẹ̀ Adigun máa ń tà máa ní Majestic Restaurant ó ní Ìbàdàn. Tá a bá fẹ́ ṣe àwọn ṣe tó gbogbo èèyàn ló máa gbọ́, gbogbo èèyàn ló máa mọ Adigun. Ọmọ ọ̀gá ńlá Jíbọ́lá Lábàkàyọ̀, ọ̀gá ńlá gbogbo wa ni. Ẹ wò mí, Paso POLY rẹ Bọ́lá àgọ́gọ́ máa rẹ promotion pẹ̀lú Adébánsì promotion yẹn nílùú London, pẹ̀lú BNS promotion yẹn Adigun, pẹ̀lú Misty Maita máa gbogbo ní Adigun ẹ̀jìnà tó ń kàn fújì. Fiesta Magazine la máa ṣàfihàn ní on the 27th December 213, ìyẹn ní Majestic òòyà. Ẹ má ṣàlàyé wa, ẹ jọ ẹ wá síbẹ̀,
Confirm. Ohun yẹn nìyẹn o.
ẹ wá síbẹ̀,
Ohun yẹn nìyẹn, ṣe ń gbọ́. Ohun yẹn nìyẹn.
Yes o, confirm ní apá àti wèrè.
kẹ́ ẹ máa bọ̀ wá ẹ̀rọ àti wá ń bẹ̀
Ẹ ṣáà máa bọ̀ wá sí
All right.
àwọn wà ń bẹ̀
So see you there, eh?
Paso Poli.
wà.
A máa rí yín bẹ̀.
See you there. A máa rí yín níbẹ̀.
Orí yín wà ń bẹ̀.
TOPLOTECH Entertainment and Bolara BNS Promotion. We are all here. Fiesta Magazine, Paso POLY on Majestic Restaurant. Ẹ̀yin tiwa, we always appreciate you. Merry Christmas and Happy New Year in advance.
Don't miss the show.
Don't miss it.
We will see you. Don't miss the show.
Ah.
Thanks so much.